Ìyàwó rẹ̀, ó gbọ́dọ̀ dáàbò bò, ó gbọ́dọ̀ dáàbò bo ara ẹ̀. Àkọ́kọ́ nìyẹn. Bí ìyàwó rẹ̀ ṣe wá bọ̀ ẹ̀ tán, má ṣe fún ẹnìjọ́ tán tó fẹ́ bá rẹ̀ ti rí, kó tún máa dán sí i ni, kó máa dáa, kó tún rẹwà jù bẹ́ẹ̀ lọ ni. Káwọn èèyàn rẹ̀, àwọn àna rẹ̀ máa wá rí ọmọ wọn pé, ah, ọmọ ló tún wá dá báyìí, ọkọ gidi màá lọkùnrin yìí, inú wọn wá tún dùn. Bí inú wọn tún dùn sí ọkọ ń tọ́jú ọmọ wọn dáadáa, bí inú Ọlọ́run ló sì máa dùn sí ẹnìyẹn. Ìyàwó rẹ̀ bó ṣe wà lọ́dọ̀ ọjọ́ tó dé nísìnyí báyìí tó ti fẹ́, kó máa wá yàtọ̀, kó máa dán sí, kó máa dùn rí, kó máa dùn wò, kínú tiẹ̀ náà máa dádùn pé àà, èèyàn gidi mo fẹ́, ọmọlúwàbí mo fẹ́. Nígbà Ọlọ́run wa ni kò dáàbò bò ó, gbúdọ̀ jẹ́ orísun aburú fún un. Káwọn rí àpá lára ìyàwó rẹ̀, àpá lóríṣiríṣi. Ah, kí ló dé? Ah, ọkùnrin ń burú, ìnàkúnà ni, òyì sọ ọkùnrin rí. Ìwọ tó máa ń na ìyàwó rẹ̀ nínàkúnà, òyì sí ọkùnrin rí, òyì sí ọkọ rí. Níbo lẹ fi tànẹ́bì sí sallallahu alaihi wasallam? Ànábì ò na ìyàwó rẹ̀ rí. Ànábì sallallahu alaihi wasallam kò nà kankan nú ìyàwó rẹ̀ wí. Bẹ́ẹ̀ ni ẹ máa ń fi nínà báyà wí, gẹ́gẹ́ bó ṣe wà nú Al-Qur'an Karim, nígbà míì ẹ máa fi bá obìnrin wí. Ṣùgbọ́n ẹ máa nínà tọ́lọ́ sọ nú Qur'an nípa ẹ lè fi bóbìnrin wí. Nínà kí ló dé, wò gbọ́rọ̀ ni, kò jù bẹ́yẹn lọ. Nínà kí yẹn kàn máa sọ báyìí kankan fún wa, ò gbọ́rọ̀ ni, bí wọn mò ń bá wí, kò jù bẹ́yẹn náà lọ. Kìí ṣe nínà tó gbọ́dọ̀ ní àpá tó gbọ́dọ̀ lé, kò gbọ́dọ̀ lé, kò gbọ́dọ̀ lápá. Ìwọ tó bá ń na ìyàwó rẹ tó gbá létí, aláìmọ̀kan ní ọ̀nà. Gbogbo ẹni tó bá ń gbá yẹn létí nínú Islam, kódà ọmọ rẹ tó bí ògbúdọ̀ gbá létí. Torí nínú Islam, èyí fọwọ́ kan ojú yìí, yìí ń na yàn lójú. Bí èyí gbá yẹn létí nínú Islam, ó wá gbá ìyàwó ẹ létí, ọwọ́ rẹ tó wá hàn lórí ẹ, wàláì kírímínà ni ẹ, ọ̀daràn ni ẹ. Ó gbá ìyàwó rẹ lójú, ẹ̀jẹ̀ sì ń jáde lára lẹ́nu ẹ̀, ó gbá rẹ̀ sì ya, ó gbá àwọn gbé lọ sọ́sọ́, ó na ìyàwó rẹ̀, wọ́n gbé lọ sọ́sìpítù. Kírímínà ni ẹ níwájú Ọlọ́run, kírímínà ni ẹ níwájú Ọlọ́run. Ó sì ọkọ gidi. Tí gbẹnu bá ti dé, jáde fún ìyàwó rẹ̀. Èyí tí ó fi wá lídìí sí nínà, ọ̀rọ̀ àbọ̀tà kò jáde sí a'udhu billahi minash shaitani rajim. Ẹ dákun, wọ́n ní á dáàbòbò ìyàwó wa ni o, àá sì dáàbòbò ẹ̀sìn wọn náà, á dáàbòbò ọmọlúwàbí wọn.